Ló dé tí ìjọba àpapọ̀ fi ń wo Gumi níran? Torí kò yé mi, tí n bá lè rẹ́ni tó lè ṣàlàyé fún mi dáadáa. Kí ló dé tí ìjọba àpapọ̀ fi ń wo Gumi níran, tí wọ́n fi ń wò ó, tí wọn ò fi gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ? Ẹ́ kí wọ́n fi pa, kí wọ́n gbé Gumi kó jẹ́ kí kó ṣàlàyé àwọn wo gan lajínigbé yìí, àwọn ajínigbé owó yìí, àwọn wo gan ni wọ́n, ta ni wọ́n, àwọn wo ni bàbá àṣàlẹ̀ wọn, àwọn wo ni wọ́n fọwọ́ gbáyà fún wọn? Ẹ́ sẹ́rí pé ọ̀rọ̀ yẹn rí bákan. Ẹ́ irú Gumi yẹn gan, kí ló ní, kí ló dé, kí ló ní kí wọ́n ti gbé ńlẹ̀? Ẹ́ àbíjọba ń bẹ̀rù rẹ̀ ni? Torí kò yé mi. Ẹ́ àwọn tó jẹ́ pé ìjà fẹ́tọ̀ọ́ ìlú, ìjà òmìnira ilẹ̀ bàbá wọn àti ẹ̀yà wọn òun ni wọ́n ń béèrè fún. Ẹ̀tọ́ ẹ̀yà wọn, ẹ̀tọ́ ilẹ̀ bàbá wọn, ẹ̀tọ́ àwọn èèyàn wọn òun ni wọ́n ń béèrè fún. Ìjọba àpapọ̀ mọ̀ gbé wọn, ìjọba àpapọ̀ mọ̀ mú wọn, ìjọba àpapọ̀ mọ̀ fi wọ́n sínú àhámọ́, like Nnamdi Kanu, like Sunday Igboho and co, eh? Sowore and co. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì yìí Otasansan. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àní róhun gbé sọnù bí ò sí gbé ọmọ. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́pin mi, kò ní jẹ́pin yín láṣẹ Èdùmàrè. Ẹni ẹlẹ́ni kò ní kéré iṣẹ́ tá a bá ṣe o. Ọwọ́ wa báyìí náà ni a fi gbẹ̀tọ́ wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Àwọn ọmọléèwé Kúrígá tí àwọn òṣìṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gbà kalẹ̀, àwọn 137 students, pupils. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, ìyẹn Senator Uba Sani, ó ti sọ̀rọ̀ wípé gbogbo àwọn ọmọ iléèwé Kúrígá tí wọ́n kó lọ, táwọn ajínigbé tí wọ́n jí kó lọ, pé gbogbo wọn ni àwọn ti gbà padà, pé kò sí ọmọ iléèwé kankan tí wọ́n jí kó láti iléèwé Kúrígá lọ́dọ̀ wọn, pé kò sí ọmọ kan lọ́dọ̀ wọn mọ́, pé gbogbo àwọn tí wọ́n kó pé náà ni àwọn ti gbà padà yẹn. Ṣùgbọ́n wọ́n ní olùkọ́ iléèwé yẹn, ẹni olùkọ́ kan tí àwọn ajínigbé owó yẹn tí wọ́n jí gbé sá lọ pẹ̀lú àwọn ọmọ yẹn, pé òun nìkan ni àwọn ò rí gbà padà láàyè látàrí wípé ó kú lásìkò tí ó wà lọ́dọ̀ àwọn ajínigbé, àwọn ajínipa yẹn, àwọn ajínigbé gbowó yẹn, pé olùkọ́ yẹn pé ó kú látàrí àwọn ìṣẹ̀lẹ̀ àìsàn tí ó bẹ̀rẹ̀ sí ṣe olùkọ́ yẹn tó fi gbẹ́mìí mì látàrí àìrí ìtọ́jú tó péye àti ìwòsàn. Ó wá dunni, ó ṣeni láàánú, ó sì bani lọ́kàn jẹ́ wípé irú eléyìí ṣẹlẹ̀. Ó lágbára o, ó lágbára o. Kọ́bẹ̀ Èdùmàrè kó máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó máa dáàbò rẹ̀ bò wá, kó dẹ̀ bá ní tún orílẹ̀-èdè yìí ṣe, kí ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ìjínigbowó, ìpànìyàn tó ń wáyé lemọ́lemọ́ yìí kó lè dópin, kó lè wá sópin, kó lè wá sópin. Ó ṣeni láàánú. Ẹ wo ipò tí àwọn ẹbí olùkọ́ yẹn, ẹ wo ipò tí wọ́n wà. Tó bá jẹ́ pé olùkọ́ yẹn ti bímọ, ti níyàwó, ẹ wo ipò tí ìyàwó wọn wà, tí ìyàwó rẹ̀ wà, ẹ wo ipò tí àwọn ọmọ rẹ̀ wà. Ẹ rí pé ó lágbára. Ṣé rí pé ó lágbára? Irú ìròrí wo ló máa wà lórí àwọn ọmọ rẹ̀ tó bá jẹ́ pé àwọn ọmọ rẹ̀ ti gbọ́njú?
Tàbí wọ́n padà sọ ìṣẹ̀lẹ̀ ikú ìyá rẹ̀ tàbí bàbá rẹ̀ tó rà àmọ́ bóyá ọkùnrin àbóbìnrin ni olùkọ́ tí ó padà kú sọ́dọ̀ àwọn ajínigbé gbowó yẹn. Tí wọ́n bá sọ sítórì ikú ìyá wọn tàbí bàbá wọn fún wọn, fáwọn ọmọ rẹ̀ tó bá fi sáyé, irú ìròrí wo ló máa wà lórí wọn? Ṣe rí i pé a nílò àtúnṣe lórílẹ̀‐èdè yìí, lórílẹ̀‐èdè yìí? Kọ́bẹ̀ Èdùmàrè kó sì bá ní dá sí i, kó bá ní lọ́wọ́, kó bá ní ṣe, kó mọ́ wò wá ràn mọ́, torí pé kinní yìí ó ti ń kọjá àfaradà, ó ti ń kọjá àfaradà, ó ti ń kọjá àfaradà, Ó ti ń kọjá àfaradà. Ìdí nìyẹn tí ìjọba tó fi yẹ kí wọ́n wá gbogbo ọ̀nà láti dẹ́kun ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ìjínigbowó, ìgbénipa yìí. Ṣùgbọ́n nǹkan tí ó wá ń kọ mí lóminú, tó ń báwo lè put ẹ̀, tó ń kọ mí lóminú, tó ń ṣe mí kàyéfì, ò ní pé nípa Gumi tí ó ń sọ fún ìjọba wípé negotiation ló yẹ kí ìjọba máa ṣe pẹ̀lú àwọn ajínigbé, àwọn ajínigbowó tí wọ́n ń jí àwọn èèyàn gbé yìí. Òní sì gẹ́gẹ́ bí mi ṣe rí ìdí ẹ̀, ọkùnrin Gumi yìí òun ló dàbí agbẹnusọ àwọn ajínigbé, ajínigbowó yẹn, tó túmọ̀ sí wípé ó dá wọn mọ̀, ó mọ̀ wọ́n. Bí mi ṣe rí ìdí ẹ̀ ní bó ṣe túmọ̀ bí Gumi bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń ṣẹnu sọ̀rọ̀ láàrin ìjọba àti àwọn ajínigbowó yẹn, bí mi ṣe rí ìdí ẹ̀ ó ní pé ó mọ àwọn ajínigbé àti àwọn ajínigbowó yìí, ìyẹn Gumi yẹn. Kí wàá ló dé? Kí ló dé? Kí ni ìṣẹ̀lẹ̀ tí ìjọba àpapọ̀ tí wọn ò fi wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Gumi yìí gan? Débi pé ó ń sọ fún ìjọba pé negotiation ló yẹ kí àwọn máa ṣe pẹ̀lú àwọn ajínigbé tó bá ti jí àwọn èèyàn gbé yìí, pé negotiation, immediate negotiation pé ló yẹ kí wọ́n máa ṣe. Òun náà sì ni wọ́n rán sí àwọn ajínigbé yìí, àwọn ajínigbé owó yìí. Ṣé kò wá túmọ̀ sí pé Gumi yẹn ó mọ àwọn ajínigbé yẹn, àwọn ajínigbé owó yẹn? Tá bá tún wá tẹ̀síwájú, tá bá tún rí ìdí ìṣẹ̀lẹ̀ yẹn síwájú, bí Gumi ṣe ń gbẹnu sọ fún àwọn ajínigbé, ajínigbé owó yìí tó fi wà láàrin ìjọba àpapọ̀ àti àwọn ajínigbé, ajínigbé owó yìí, tá bá tún rí ìdí ẹ̀ síwájú, ṣé àní sọ wípé Gumi ni ó wà, sọ pé ó wà, Gumi wà lára àwọn bàbá àṣàlẹ̀ fún àwọn ajínigbé, àwọn ajínigbé owó yìí gan? Àbí ká sọ pé òun gan ni ọ̀gá wọn? Torí pé tí ó bá rí bẹ́ẹ̀ ni, báwo ló ṣe ń rí wọn, bó ṣe ń rí àwọn ajínigbé yẹn, àwọn ajínigbé owó yẹn, bó ní ṣe rí wọn bá sọ̀rọ̀? Owó tí wọ́n ń gbà yẹn, bó ni wọ́n ń ṣe, báwọn àwọn ajínigbé ṣe ń rí gbà tíjọba ò wá lè kọ́ńkà wọn? Ṣẹ̀rí pé ọ̀rọ̀ yẹn rí bákan. Irú Gumi yẹn gan, kí ló ní, kí ló dé, kí ló ní kí wọ́n ti gbé ńlẹ̀? Àbíjọba ń bẹ̀rù rẹ̀ ni? Torí kò yé mi. Àwọn tó jẹ́ pé ìjà fẹ́tọ̀ ìlú, ìjà òmìnira ilẹ̀ bàbá wọn àti ẹ̀yà wọn òun ni wọ́n ń béèrè fún. Ẹ̀tọ́ ẹ̀yà wọn, ẹ̀tọ́ ilẹ̀ bàbá wọn, ẹ̀tọ́ àwọn èèyàn wọn òun ni wọ́n ń béèrè fún. Ìjọba àpapọ̀ mọ̀ gbé wọn, ìjọba àpapọ̀ mọ̀ mú wọn, ìjọba àpapọ̀ mọ̀ fi wọ́n sínú àhámọ́. Like Nnamdi Kanu, like Sunday Igboho and co, Sowore and co. Àwọn tí wọn ò ní ẹ̀sùn pé wọ́n pààyàn rí, àwọn tí wọn ò ní ẹ̀sùn pé wọ́n ń jiyàn gbé gbowó, àwọn tí wọn ò nẹ́sùn wípé wọ́n ń jẹ́ bàbá àṣàlẹ̀ fáwọn ajínigbé gbowó, àwọn ajínipa, Agbénipa tí wọn ò lọ́wọ́, tí wọn ò níwà àbàjẹ́ kankan, tí ò sí ẹ̀sùn pé ẹ̀sùn ọ̀daràn ní pàtó tá a lè fi kàn wọ́n, ìjọba àpapọ̀ máa gbé wọn. Ìjọba àpapọ̀ mú wọn, wọ́n gbé wọn. Kí wá ló dé tí ìjọba àpapọ̀ fi ń wo Gumi níran? Torí kò yé mi, tí n bá lè rẹ́ni tó lè ṣàlàyé fún mi dáadáa. Kí ló dé tí ìjọba àpapọ̀ fi ń wo Gumi níran, tí wọ́n fi ń wò ó, tí wọn ò fi gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ? Ẹ́ kí wọ́n fi pa kí wọ́n gbé Gumi kó jẹ́ kí kó ṣàlàyé àwọn wo gan lajínigbé yìí, àwọn ajínigbé yìí, àwọn wo gan ni wọ́n, ta ni wọ́n, àwọn wo ni bàbá àṣàlẹ̀ wọn, àwọn wo ni wọ́n fọwọ́ gbáyà fún wọn? Ẹ́ àwọn owó tó ń gbà yìí, kí ni wọ́n fi ń ṣe? Níbo ni wọ́n ń kó lọ? Kí ni wọ́n fi ń ṣe? Níbo ni wọ́n ń gbé gan? Ẹ́ níbo ni bùbá wọn? Àfi kíjọba àpapọ̀ gbégbèsè kán wá nǹkan ṣe sọ̀rọ̀ Gumi yẹn, torí ọ̀rọ̀ rẹ̀ yìí tí ó ti fẹ́ máa kọjá òye mi. Ẹ́ ìjọba àpapọ̀ ní láti gbé ìgbésẹ̀ kan ní pàtó lórí Gumi yìí. Ẹ́ tí ẹ̀yin náà bá ní àríwísí kan tàbí èrò kan, tàbí ẹ jẹ́ kí n mọ èrò yín gan, ẹ jẹ́ kí n mọ èrò tiyín gan tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ èrò yín, ẹ jẹ́ kí n mọ ìwòye yín lórí eléyìí, lórí ọ̀rọ̀ Gumi yẹn. Kí ẹ̀yin ò lérò pé Gumi yìí ó lọ́wọ́, ọwọ́ rẹ̀ ọ̀mọ́ nínú àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ìjínigbowó tó ń wáyé yẹn, ìṣẹ̀lẹ̀ ìjínipa yẹn? Sẹ́yìn rò pọ́wọ́ rẹ̀ ọ̀mọ́? Ṣé ẹ lérò pé ó lọ́wọ́ ń bẹ̀rù rò pé ó dáwọn ajínigbé, àwọn ajínigbowó yìí mọ̀ gan? Àbí kí lè èrò tiyín gan nípa Gumi yìí? Kí ni ìwòye yín? Báwo lẹ ṣe rí ìdí ẹ̀? Ẹ fi ṣọwọ́ sí mi, ẹ jẹ́ kí n mọ̀ nísàlẹ̀ fídíò yìí. Ẹ bá mi sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ papọ̀. Ẹ àbí ọ̀nà wo ni ìjọba lè gbà láti kọ́ńkà àwọn ajínigbé, àwọn ajínigbowó yìí? Ẹ share rẹ̀ pẹ̀lú wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment, torí pé orílẹ̀-èdè Nàìjíríà yìí ti gbogbo wa ni, a lè wòran, a lè dákẹ́, torí tá a bá dákẹ́, tá a bá ní kó kàn wá, kó kàn wá, ó lè padà kan ẹni tá a mọ̀ tàbí ẹni tó súnmọ́ ni. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ dákẹ́, tá a fi lè wòran, tá a fi gbọ́dọ̀ máa sọ tiwa báyìí lórí bí orílẹ̀-èdè yìí yóò ṣe dáa, yóò sì dá lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè.